Àwọn ọlọ́pàá ń wá Portable gidigidi, ọmọkùnrin náà ti sá lọ bámúbámú. Àṣírí tú, wọn lólóṣèlú yìí ló kó bá Portable tí wọ́n fi fẹ́ẹ́ wọlé rẹ̀, ṣùgbọ́n àwọn kan láwọn èèyàn wọ̀nyí ló ṣe é. Ó ga ọ́, ẹ wo ohun tí Tóyìn Abraham ṣe fọ́ṣẹ̀rẹ̀ ẹgbẹ́ ẹ̀ yìí. Fúnkẹ́ Akíndélé ṣèrántí ìyá rẹ̀ tó kú lọ́dún 2 sẹ́yìn. Òṣèré yìí tú àṣírí ńlá. Èyí làwọn ohun tí mo là kọjá lẹ́yìn tí mo bímọ tán. Èyí nìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Àdúrà ńlá lèyí táwọn èèyàn máa ń gbà pé kọ́lọ́run má jẹ́ kóhun tá a kò rò ba èyí tí à ń rò jẹ́, nítorí èyí tọmọkùnrin olórin tó fẹ́ràn wàhálà bíi kà sí nǹkan ni Portable ọmọ Ọlálọ́mí kò rò ti ba èyí tó ń rò jẹ́ báyìí. Wàhálà tó fi ẹnu àti wọ́nranwọ̀nran tì sí ara rẹ̀ lọ́rùn ti gbọ́n àwọn nǹkan dáadáa kan dànù lọ́wọ́ rẹ̀. Ìdààmú Portable gan sì ti ju ìdààmú Paul Mikaelu inú ìwé tí bàbá Adébáyọ̀ Fálétí kọ lọ. Bí kì í bá ṣe wàhálà tó bá a ní, ìlú òyìnbó ló yẹ kó wà báyìí kó ti máa dá bí ẹdun, kó máa rọ̀ bí òwe, tí ìbá ti máa fò láti ibì kan sí ibì kejì bí àyà orí igi, nítorí wọ́n ti fìwé pè pé kó wáá kọrin lọ́hùn-ún. Ṣùgbọ́n bá a ṣe ń kọ ìròyìn yìí, ọmọkùnrin tó máa ń pera rẹ̀ ní Ikọ̀ of Africa yìí kò lè tẹ̀ta, kódà kò lè jáde síta pàápàá, nítorí àwọn ọlọ́pàá ń wá gidigidi. Lójú iná kọ́ lè hùrà ń hurun lọ̀rẹ́ ẹ̀ sì dà báyìí. Wàhálà tó wà lọ́rùn ẹ̀ ò ṣeé fi sílẹ̀ lọ síbikíbi. Òun gan ti jáde sọ̀rọ̀ nípa àwọn ohun tó ń ṣẹlẹ̀ sí i yìí. Portable ní, mo nílò láti dáàbò bo àwọn mọ̀lẹ́bí àti dúkìá mi ná. London, ẹ ó máa rí mi tó bá yá. Kì í ṣègbà àkọ́kọ́ tí màá rìnrìn àjò nìyí láti lọ́ọ́ pawó wálé. Orin jẹ́ ọ̀nà mi. Tí ẹ̀mí bá wà, màá sì tún lọ sí àwọn ibi káàkiri. Ẹ̀yin olólùfẹ́ mi, ohun tí mo nílò báyìí ni àdúrà àti àtìlẹ́yìn yín. Tẹ́ ẹ bá ń bà mí jẹ́ lọ́dọ̀ àwọn tó ń nífẹ̀ẹ́ mi, gbogbo yín lẹ máa kú kékeré. Ẹ ṣáà ṣe àtìlẹ́yìn fún mi kí wọ́n tú àwọn èèyàn mi tí wọ́n kó sílẹ̀. Ìrànlọ́wọ́ ni mò ń ṣe fún wọn. Ìkà wà o, ògo mi ló máa pa àwọn ọ̀tá mi. Ẹni ẹlẹ́ni ní ru ẹrù sanni, ògo ni mí. Akéde Àríyá jáde lọ láti fimú fínlẹ̀ lórí ohun tó fa wàhálà sí Portable lọ́rùn. Ìdí tá a fi ṣe léyìí ni àwọn àkíyèsí tá a ṣe pé kì í ṣọdún kan, kì í ṣe méjì, kódà kì í ṣe mẹ́ta rèé tí ilé ìgbafẹ́ tí ọmọkùnrin olórin yìí kọ́ sípínlẹ̀ Ògùn náà ti wà ńbẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ìgbà kan wà tó ní wàhálà pẹ̀lú àwọn ọlọ́pàá tí wọ́n lọ síbẹ̀ tó sì rí wọn fín, wọn ò torí ẹ̀ tí ilé ìgbafẹ́ yìí, nítorí ilé-ẹjọ́ ni wọ́n fojú rẹ̀ bà tí wọ́n sì padà yanjú ọ̀rọ̀ náà. Kí ló wáá fà á tí wọ́n fi lẹ ìwé mọ́lé ìgbafẹ́ Portable? Ṣèjọba ṣẹ̀ṣẹ̀ rí i pọ́mọkùnrin yìí kò tẹ̀lé òfin tó fi kọ́lé ọ̀hún ni? Àti pé ṣé ilé ìgbafẹ́ Portable nìkan nílé tó wà ńbẹ̀ tí ò tẹ̀lé òfin ni? Ṣé wọ́n sì fún àwọn ilé tó rí bíi ti Portable níwèé gẹ́gẹ́ bí wọ́n ti fún ọmọkùnrin olórin náà? Àṣírí tó tú sí Akéde Àríyá lọ́wọ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló kó bá Portable. Ìwà kílẹ̀ máa fi mí ṣe sí wàánú rẹ̀ pàápàá. Ẹnu òrófó tí pòròfó Portable ló kó bá a. Àwọn alágbára olóṣèlú kan ni wọ́n sì lọ́ọ́ ṣe é pa nípìnlẹ̀ Ògùn tí wọ́n fi fẹ́ẹ́ kọ́ lọ́gbọ́n pé gbogbo ohun tójú bá rí kọ́ lẹ́nu máa ń sọ. Ọkùnrin olóṣèlú kan tó bá wa sọ̀rọ̀ ṣùgbọ́n tí kò fẹ́ ká dárúkọ òun sọ pé Akéde Àríyá, ṣe é rántí pé ní bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn ọmọkùnrin náà gbé fídíò kan jáde níbi tó ti wọṣọ ẹgbẹ́ APC tó sì ń jánu bí ejò pẹ̀lú àwọn alátìlẹyìn ọkùnrin olóṣèlú tó ń ṣojú àwọn èèyàn àgbègbè Yewa nílé ìgbìmọ̀ asòfin àgbà báyìí, Ọlámilẹ́kan Yáyì, tí Portable ń sọ pé Yáyì ló kàn, òun ló máa di gómìnà, òun ló lè ṣe é. Ó ní kò tí ì wọlé tó ti ń ṣiṣẹ́ oríṣiríṣiì, ó ní kẹ́nikẹ́ni má gbẹnu sí i. Báyìí ni Portable ń jábọ́. Ṣóun kúkú mọ̀ pé èèyàn kì í sọrú nǹkan bẹ́ẹ̀. Ìjọba kan wà níta tó ń ṣe lọ́wọ́ tí ò sì kúrò ńbẹ̀, òun lọ pariwo ẹlòmíì tó o kò sì mọ̀ bóyá ìjà wà láàrin ẹni tó ń pariwo rẹ̀ yí àtẹni tó ń ṣèjọba. Bẹ́ẹ̀ni tó ń ṣèjọba ò bá tiẹ̀ bìkítà lórí ohun tó ń sọ, àwọn alágbọ̀ràndùn rẹ̀ ńkọ́? Àwọn míì lè rí bí ipò ń ba gómìnà tó wà ńbẹ̀ jẹ́ pé kò ṣe nǹkan kan ni wọ́n bá tapo sí i ní gbẹ̀gẹ́dẹ́ bá gbiná. Yàtọ̀ sí eléyìí, a gbọ́ pé àlùbami ni Portable àtàwọn tóògì rẹ̀ lu àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ tó ń mójútó ààtò ìlú tí wọ́n múwèé wá sílé ìgbafẹ́ ọ̀hún. Akéde Àríyá gbọ́ pé nígbà táwọn èèyàn náà dé Odògùbà, wọ́n béèrè ọmọkùnrin olórin yìí, ṣùgbọ́n bàbá rẹ̀ ló yọjú sí wọn. Bàbá náà ní Portable kò sí nílé. Àwọn èèyàn náà sì ṣàlàyé ohun tí wọ́n bá wá. Wọ́n nílé tọ́mọ wọn kọ́ yìí kò bófin mu, kò gbàwé àṣẹ, kò sì tẹ̀lé àwọn ìlànà tó yẹ kó tọ̀ kó tóó kọ́ ilé náà. Àwọn òṣìṣẹ́ ìjọba yìí ṣàlàyé fún bàbá Portable pé ó ní ọjọ́ 3 láti kó àwọn ìwé tó bá wà lọ́wọ́ rẹ̀ wá.
Kó lè wàá ṣàlàyé fún wọn níléeṣẹ́ náà tó bá jẹ́ pé àṣìṣe ni wọ́n ṣe. Bàbá Portable sọ fún wọn pé tọmọkùnrin olórin náà bá dé, àwọn máa ṣàlàyé fún un. Níbi tí wọ́n ti ń lẹ ìwé mọ́ ilé ìgbafẹ́ náà ni wọ́n ní Portable ti dé pẹ̀lú ọ̀kadà, òun àtàwọn tọ́ọ̀gì rẹ̀. Bíi bẹ̀m̀bẹ́ ni wọ́n sì lu àwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n wá síbẹ̀ lọ́jọ́ yìí. Ọlọ́kadà tó gbé e wá ni wọ́n ní Ikọ̀ of Africa ní kó fi ọ̀kadà rẹ̀ dáàbò ọ̀nà. Kódà wọ́n lòun fúnra ẹ̀ fọ́ ọ̀kan nú àwọn òṣìṣẹ́ yìí létí. Èyí ló fà á táwọn ọlọ́pàá fi ya bobẹ̀ lọ́jọ́ kejì tí wọ́n sì kó àwọn tí wọ́n wà ńbẹ̀. Di bá a ṣe ń sọ yìí ni àwọn agbófinró ṣì ń wá Portable o. Ṣé èyí kì í ṣègbà àkọ́kọ́ tọmọkùnrin náà yóò kọjú ìjà sáwọn agbèfọ́ba? Ní ọdún 2 sẹ́yìn ló kọlu àwọn ọlọ́pàá kan tí wọ́n wá sílé ìgbafẹ́ rẹ̀ yìí. Wọ́n láwọn gbọ́ pé wọ́n ń ṣe àwọn nǹkan tó lòdì sófin ńbẹ̀, wọ́n sì fẹ́ wọnú ibẹ̀. Ṣàkàṣàkà ló ṣàwọn agbófinró ọ̀hún, èyí tí wọ́n fi padà gbé e lọ sí kóòtù kan nífọ̀ nípìnlẹ̀ Ògùn kó tóó di pé wọ́n yanjú ọ̀rọ̀ náà lábẹ́lé. Nǹkan míì táwọn èèyàn tún gbà pó ṣe àkóbá fún un ní ti olórí Aláàfin tẹ́lẹ̀, Queen Dami, tó yẹ̀yẹ́ níta gbangba. Wọ́n láwọn obìnrin kan wà torí wọn kọ̀ rẹ̀ jẹ́, àti pé béèyàn bá hùwà tí ò dáa sí wọn, ó máa kẹsàn-án rẹ̀. Wọ́n ní ẹ̀sìn tí Portable fi ọmọbìnrin yìí ṣe ti pọ̀ jù. Bẹ́ẹ̀ ni Queen Dami sọ ńgbà tíjà náà ń gbóná pé Portable sọ fóun pé ńgbà tóun kúrò lọ́dọ̀ òun, gbogbo nǹkan òun ló dàrú, wọ́n ń bóun jà, wọ́n fọlọ́pàá mú òun, iṣẹ́ òun kò lọ déédéé. Èyí ni Portable fi ní kí Queen Dami gbàdúrà fóun, tí gbogbo èèyàn sì ti rò pé ìjà ti parí láàrin wọn, kí Portable tó tún fẹ̀dí ọmọbìnrin yìí àti ìyá rẹ̀ síta. Yàtọ̀ sí eléyìí, Sàṣùṣẹ́ ní ọwọ́ ọmọbìnrin yìí ló ń gbé igbá ajé òun sí, àti pé òun tàn án nígbà táwọn ń jà póun fẹ́ẹ́ gbà padà tóun fi rí gbá ajé òun gbà padà lọ́wọ́ rẹ̀. Igbá ajé tó gbé sílé ọmọbìnrin yìí kì í ṣojú lásán gẹ́gẹ́ báwọn kan ṣe sọ fún wa. Wọ́n ní súrà ajé wà lára ọmọ yìí ló fi jẹ́ pòun ló gbé e fún. Bẹ́ẹ̀ ni olórí Aláàfin yìí fi àdàbí ṣépè fún Portable lásìkò tí ìjà wọn ń gbóná girigiri, èyí tọ́pọ̀ gbàgbọ́ pé ó ṣiṣẹ́ lòdì sí i. Ẹnìkan tó tún bá wa sọ̀rọ̀ tó pe ara ẹ̀ ní Bọ́lájí sọ pé òwe Yorùbá ló sọ pé ọmọdé búròkó ò bojú wẹ̀yìn, ó rò pé òòjọ́ lolúwéré ń pani ni. Ọ̀pọ̀ àwọn èèyàn lọmọkùnrin yìí ti fẹnu pa sáyé, pàápàá jùlọ àwọn tó ṣe lóore. Ẹ̀yin náà ẹ wò ó, ṣó yẹ kí Portable lanu gbàgà kó máa bú Ọlámídé lẹ́ni tó ràn án lọ́wọ́ tọ́lọ́run lò láti gbé e débi tó dé yìí? Àbí Àṣàkẹ́ tó ń bú, ṣó mọrú èèyàn tó jẹ́? Èèyàn ń jórúkọ ìyá rẹ̀, orúkọ obìnrin, ó rò pójú lásán ni. Irú ẹni bẹ́ẹ̀ ló wá ń tanu ṣọ̀ṣọ̀ sí bí ọbẹ̀ orí iná tí kì í ṣe pótó ẹ, kò bá ẹ jà, ohunkóhun kò pàwọ́ pẹ̀lú rẹ̀ pọ̀ ju pé òun lára rẹ̀ lọ. Bọ́lájí ní ẹnu, àṣejù oògùn, ìlara àti kò sóhun tẹ́nikẹ́ni lè fi mí ṣe ló kó bá a. Tó bá bọ́nú eléyìí tó kó rẹ̀ sí yìí, kó yáa kó ẹnu ẹ̀ níjàánu, kó mọ̀ pé kì í ṣe gbogbo èèyàn ló lè sọ̀rọ̀ sí ṣàkàṣàkà. Ohun táwọn èèyàn sọ báyìí ni pé orí Queen Dami, orí Ọlámídé Bàdóò tó ràn lọ́wọ́ àti orí Àṣàkẹ́ tí kò ṣẹ̀ tí kò rò tó ń bá jà, àtọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ti fi wọ́lẹ̀ ló ń bá jà. Wọ́n ló gbọ́dọ̀ lọ tọrọ àforíjì lọ́dọ̀ wọn tó bá fẹ́ rọ́nà lọ. Títí àsìkò tá à ń kọ́ròyìn yìí làwọn ọlọ́pàá ti kéde páwọn ń wá Portable. Ọmọkùnrin náà sì ti mórí mú, kò sẹ́ni tó lè sọ pé ibi báyìí ló wà. Ẹ wo ohun tí Tóyìn Abraham ṣe fún òṣèré tó ṣẹ̀ṣẹ̀ ń dìde yìí. Ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n gbọ́ ohun tí òṣèré ilé wa ní Tóyìn Abraham, tí gbogbo èèyàn tún máa ń pè ní ìyá eré, ṣe fún ọ̀kan nú àwọn òṣèré tó ṣẹ̀ṣẹ̀ ń gòkè bọ̀ ní Ẹ̀yinjú Olúwa, tí gbogbo èèyàn tún mọ̀ sí Kid Baby, ni wọ́n ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tí wọ́n sì ń ṣàdúrà fún un. Wọ́n ní pẹ̀lú bí àkùkọ ńlá kì í ṣe fẹ́ kí kékeré kọ́nú iṣẹ́ wọn yìí, òṣèré yìí kò fi èyí ṣe, ó ṣàtìlẹ́yìn ńlá fún ọmọbìnrin náà. Ọ̀kan nú àwọn adẹ́rìn-pòṣónú tó máa ń ṣe bí ọmọdé lọmọbìnrin yìí, ó sì súnmọ́ Tóyìn dáadáa. Kid Baby yìí ló gbé eré kan jáde tó pè ní Adétutù. Ohun tó sì ṣe ni pé bó tilẹ̀ jẹ́ pé kì í ṣe ilé sinimá ló ti ṣàfihàn rẹ̀, tó jẹ́ lórí YouTube ni, ó pe àwọn èèyàn kan láti wò ó nídàkọ́ńkọ́ kó tó gbé jáde. Gbogbo àtìlẹ́yìn tó yẹ ní Tóyìn ṣe fún un lórí eléyìí. Kì í ṣe pé ó ṣàtìlẹ́yìn fún nìkan, òun pàápàá wà ńbẹ̀ lásìkò àfihàn fíìmù ọ̀hún. Bẹ́ẹ̀ ni Tóyìn bọ́ síta tó sì bẹ àwọn olólùfẹ́ rẹ̀ pé kí wọ́n bá ọmọ yìí wo fíìmù tó jẹ́ àkọjá ìwé rẹ̀ yìí. Ìyàlẹ́nu ló sì jẹ́ fún ọmọ náà pé láàrin ọjọ́ 3 péré, èèyàn mílíọ̀nù 1 ló ti wo fíìmù náà. Níṣe ni Tóyìn tún jáde tó tún bẹ̀rẹ̀ sí bẹ àwọn alátìlẹyìn rẹ̀ pé kí wọ́n túbọ̀ fìfẹ́ hàn sí ọmọ yìí. Bá a sì ṣe ń sọ yìí, mílíọ̀nù 1 àti irinwó èèyàn ló ti wò ó. Ọ̀pọ̀ àwọn tó róhun tí Tóyìn ṣe yìí ni wọ́n ń kí i, Tí wọ́n sì ń gbàdúrà fún pé òun náà ò ní rẹ̀yìn láéláé. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, irú nǹkan báyìí ni òṣèré tí wọ́n tún máa ń pè ní Lefty ní Fúnkẹ́ Akíndélé náà ṣe. Òun pàápàá jáde, ó ṣàtìlẹ́yìn fún ọmọkùnrin tóun náà máa ń gbé eré kéékèèké jáde tí wọ́n ti di ọ̀rẹ́ báyìí, ìyẹn Kamo State. Yàtọ̀ sí pé Fúnkẹ́ bá a ṣeré papọ̀, àdúrà ló ń gbà fún kíkankíkan pé gbogbo ohun tó bá dáwọ́lé ló máa yọrí sí rere, àti pé òun pàápàá yóò gòkè àgbà nídìí iṣẹ́ tó yàn láàyò náà. Fúnkẹ́ Akíndélé rántí màmá rẹ̀. Ọ̀rọ̀ ìyá lára ọmọ kì í ṣe ohun téèyàn fi ń ṣeré rárá. Èyí ló fà á tí òṣèré ilé wa ní Fúnkẹ́ Akíndélé fi lo àyájọ́ ọjọ́ tí ikú ìyá rẹ̀ pé ọdún 2 láti ṣèrántí rẹ̀. Ọjọ́ keje oṣù keje ọdún 2023 ni ìyá náà jáde láyé. Ọjọ́ tó sì pé ọdún 2 gééré lóṣèré yìí gbé àwòrán ìyá rẹ̀ jáde. Ó ti kọ́kọ́ gbé fídíò bí tí wọ́n ti jọ ń ṣeré, tí wọ́n ń so mọ́ra wọn, tí wọ́n ń jó síta. Ó sì kọ ọ̀rọ̀ sábẹ́ rẹ̀ báyìí pé ó ti pé ọdún 2 báyìí tẹ́ ẹ ti fi wá sílẹ̀ sáyé lọ. Bí àlá lọ̀rọ̀ náà ṣì ń rí lára wa di àsìkò yìí. Ìyá mi dáadáa, ọkàn mi ń ṣàfẹ́rí yín, ẹ máa sùn lálàáfíà. Báyìí ni Fúnkẹ́ kọ ọ̀rọ̀ náà táwọn olólùfẹ́ rẹ̀ sì ń kí i, tí wọ́n ń sọ̀rọ̀ ìwúrí àti ìtùnú fún pa ìyá rẹ̀ tó fayé sílẹ̀ yìí. Ṣáájú ni Fúnkẹ́ ti pe àkíyèsí ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́, ìyẹn Ẹniọlá Badmus, sí pé ikú ìyá náà mà ti pọ́dún 2, tó sì ń fi àwòrán ìyá rẹ̀ tó wà nínú ilé rẹ̀ hàn án. Ṣùgbọ́n ńṣe ni Ẹniọlá tí wọ́n tún máa ń pè ní Bàdó gbé ojú rẹ̀ kúrò níbẹ̀. Ó lóun kì í fẹ́ wo àwòrán màmá náà kó má bàa sunkún. Nígbà tí Fúnkẹ́ ń bi bóyá ó rántí orúkọ tí ìyá náà máa ń pè ńgbà tó wà láyé, níṣe lẹniọlá sọ pé òun kò fẹ́ sọ ọ́. Ó ní ṣe lọkùnrin máa ń gbọgbẹ́ bóun bá rántí ikú ìyá Fúnkẹ́. Òṣèré yìí ṣàlàyé, èyí làwọn ohun tó ṣẹlẹ̀ sí mi lẹ́yìn tí mo bímọ tán. Ọ̀kan nínú àwọn òṣèré ilé wa tó rẹwà dáadáa ni Ọláyínká Solomon ti sọ ìrírí rẹ̀ àtàwọn ohun tó là kọjá lẹ́yìn tó bímọ tán. Ṣé láìpẹ́ yìí lọmọbìnrin tí wọ́n máa ń pè ní Ògo Mushin bí ọmọkùnrin làǹtìlanti sí Amẹ́ríkà fún ọkọ rẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ fẹ́, arákùnrin Mábìínú Orí. Ṣùgbọ́n nǹkan kò fi bẹ́ẹ̀ rọrùn lẹ́yìn tó bímọ náà tán pẹ̀lú àwọn ìrírí oríṣiríṣi tó ń là kọjá. Nígbà tó ń pín ìrírí rẹ̀ pẹ̀lú àwọn obìnrin ẹgbẹ́ ẹ̀ kan, Yínká sọ pé lẹ́yìn tí mo bímọ tán, nǹkan kékeré tí ò tó nǹkan ló máa ń bí mi nínú. Níbi tó sì le dé, mi ò kì í rántí ọ̀pọ̀lọpọ̀ nǹkan mọ́. Mo lè jẹun tán báyìí kébi tún máa pa mí. Obìnrin kan tó bá akọ̀ròyìn wa sọ̀rọ̀ nípa ìrírí Ọláyínká yìí sọ pé èyí tó ń ṣòṣèré yìí dáa o, ó lábìsínwín ló máa ń ṣe àwọn míì, èyí tó burú ju ohun tó ń là kọjá yìí lọ. Àbísínwín yìí ni pé orí ìyá ọmọ tuntun yìí máa yí, tí ó sì máa ṣe wọ́nranwọ̀nran bíi alágànná. Kódà ó lè fẹ́ parẹ́ tàbí kó fẹ́ pọ ọmọ tuntun tó ṣẹ̀ṣẹ̀ bí, ìyẹn báwọn èèyàn bá sí nítòsí rẹ̀. Ìyá ọmọ tuntun yìí ò ní mọ ohun tó ń ṣe rárá. Ó lóun mọ ọmọbìnrin kan tó bímọ tán tó sì bẹ́ sílẹ̀ látòrí òkè ilé tí wọ́n ń gbé. Ó lóríṣiríṣi ìrírí làwọn èèyàn máa ń ní tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ bímọ tán, kó tóó di pé ara wọn ṣẹ̀ṣẹ̀ ń balẹ̀ dáadáa.